Hello guys, hello everybody. Justice for Mohbad, my people. If you dey follow this Justice for Mohbad case, this video na for you. This is full story, like full story. Iyabo Ojo dey call out Oba Elegushi, dey warn am concerning Sam Larry. Lizzy Jolly, e dey call out Papa Mohbad, dey warn am towards Iyabo Ojo and their lawyer wey dey call SAN Shittu. E dey warn all of them. Guys, I no wan talk too much. I want make you sit back and watch this video from the beginning to the ending so that you go understand wetin I dey talk. Justice for Mohbad, guys. Thank you.
My governor, on this Sam Larry's matter, I know he's close to you. I've seen you on his pictures. Ọba Elegushi, I know he's close to you. I have seen you and their pictures together. Ẹ jáde kẹ́ bá wa bí Sam Larry kó jáde. Ẹ má sọ pé ẹ mọ̀ Sam Larry sá. Kábíyèsí. Ẹ má sọ bẹ́ẹ̀. Kó jáde kó sọ ohun tí ọmọ yẹn ṣe fún. Tó fi wò ṣùṣù tó ní pé ọmọ yẹn sẹ́, ẹ̀mí ọmọ yẹn máa bọ́. Ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó wá sọ tẹnu ẹ̀. Torí àwa abiyamọ ayé.
Hello, good morning, guys. Yeah, this video is still on Iyabo Ojo because we not allow you space as long as that boy is lying down there unburied. You know, you caused all the problem with this boy from day one. I'm even really convinced that you are part of the reason why that boy used your plan. You guys planned everything that make that boy kpai, that caused the kpai of that boy. There's no doubt about it. You know, you try to be manipulative. You try to do everything just to remain prominent. Instead of you to concentrate on your filmmaking, you feel you can go dubious way to achieve your aim, but you don't know that what goes around comes around. You know, I told you that things cannot continue to be. There's no way you continue to do evil. There will be a day the evil will turn back at you. That is what is staring at your face now. You are now at peace. I know you are not at peace wherever you are. You know that you have eaten it all. And there's no way you will not regret your action. Everything you did, you have to face the justice, no matter how long your Sanwo-Olu and co that are still protecting you. No matter how long the Lagos State government, Sanwo-Olu, that is protecting the people that kpai that guy. One day, one day, there will be justice for Mohbad. It's not impossible there will not be justice for Mohbad. Your desperation is what is called the problem, what's causing all this problem for you, Iyabo Ojo. Your desperation at all costs, because you are very, very lazy. You are an idiot. You are a lazy girl. That's the problem. So you think you can just manipulate people. You can be very disastrous just to take people's property. All of you, you plan together to kpai that guy. I'm so convinced right now with all the evidence that is available in people's courts. You are part of the reason, you are one of the people that plan to kpai that guy, because he said that you pimp his girlfriend for men, for your police officers, for your politicians. He said it in one of his conversation, that in one of his audio, that you pimp his girlfriend for politicians. And at the end of the day, you guys think you can always use Liam, that little boy, to take his property. And when you get to realize that, I mean, when you get to realize that it's exposed to him that Liam was not his son, then you made the arrangement to kpai him, because it's not impossible for like three, four people with somebody and the person kpai that nobody could even cry out. Nobody could cry. Nobody could yell. Nobody could shout. It is never possible. It's not possible. Mohbad did not die by mistake. It's not possible. Mohbad did not die by mistake. Mohbad did not kpai by mistake. You people planned to kpai that guy. It was a planned, a conspiracy to kpai that guy. Iyabo Ojo, I'm very convinced that you are one of them. You know about it. Before, I thought you didn't know. But with all the information, it's like you know very much about it. Number one, you took that guy to London. You and your man, Polo. You took him to London. When they came back, there's no evidence of how much you paid the guy or for any concert that he performed in London. Nothing like that. Then immediately he came back, the guy, what happened to him happened to him. And the best thing for you to come out was to start manipulating the, was to start obstructing the investigation of that guy so that they will not know where the kpai came from.
Not just in your desperation, in your bid to make your daughter a celebrity at all costs, you have pimped your daughter to all the celebrities, all the small, small boys that sing in Nigeria, all artists in Nigeria. They have tasted the juice of your daughter. You didn't know none of them could marry her. Then you saw one small boy in Tanzania. You just want to make her popular at all costs. You know, that Juma Jux, the guy no get money. He doesn't have money. I don't even know where you get money to do all the things where you did for your daughter, because the guy confessed. Those people, we contacted some of the bloggers in Tanzania, and they said the guy did not even have up to 20% of the wedding you did. That Iyabo Ojo spent all the money. Iyabo Ojo, you spent Mohbad's money to celebrate your daughter, to celebrate yourself. That's the fact. You celebrated, I mean, it's Mohbad's money you use to do wedding for your daughter. Because what do you do? What is your job apart from pimping little, little girls? What is your job? That Juna, that boy, the boy is there now, helpless. Because you promised him heaven and earth, because you feel you can use your social media influence to win the guy to the mainstream of Nigerian music. Now you failed. You cannot help the guy. Those are the things you, I mean, those are the promises you make to the guy before the guy agreed to marry your daughter. And the same thing with Polo too. That Polo, that useless guy. You have a lot to say. You have a lot. You took that guy to London. What is the outcome of the London? And you promised Juma Jux too that you're going to help him, you're going to expose him. That was why the guy agreed to marry Iyabo Ojo's daughter. But right now, you guys cannot do anything. Juma Jux does not even have up to, he didn't have up to 20% of the money you spent for the wedding. And you painted the guy in the face of everybody as if he was a very rich guy. The guy no be rich guy at all, for everybody to know. We spoke to a lot of bloggers, a lot of musicians in Tanzania. They said Juma Jux is not a rich guy. He's just an average boy that start to sing. He's not that rich. He could not afford the kind of wedding that they did in Tanzania and in Nigeria. Iyabo Ojo did everything. Iyabo Ojo, you must explain to the whole world, where did you get the money to finance such a wedding? Where did you have that money? It was Mohbad's money that you spent. And you went after Naira Marley because you wanted him to pay the money. You wanted him to pay the Mohbad's money with him to Wunmi so that you can collect the money from Wunmi. That was your growth. It's because of the money. You guys buy Mohbad because of his money. You plan and buy that guy because of his money. That's why. That's why you went after Naira Marley. Because you'll be sending a lot. Ojo, let me be very clear to you. Whatever secret that's between you and Naira Marley is none of our business. We know that's the reason why you are threatening the guy, because you want to collect Mohbad's money from him at all costs. But nobody cares about that. What we care about is when you come back, you come and explain how you and Wunmi, how you manage to spend Mohbad's money. You have to bring everything up. And besides, the fight is going to be between you and Wunmi when you come back, because the guy, by the time they pick her up, by the time the likes of Sanwo-Olu, when they would not have anything to do to hide anymore, they will bring Wunmi out, and Wunmi must explain how she spent the money. And she definitely had to ask, mention your name, and you must, two of you, you and Wunmi, the next fight on Mohbad now is between you and Wunmi, how you spend Mohbad's money. That's the most important thing. And the music we hear, I mean, the news we heard right now is that even your mother-in-law, your daughter's mother-in-law in Tanzania is saying immediately they bring your child, congratulations for your daughter's child. Immediately they bring him to Tanzania, they must go and do DNA to be sure that that boy, that baby belongs to Juma Jux. Iyabo Ojo, congratulations once and for all. A majority of you Iyabo Ojo supporters who come to my DM and say, "I want to use Iyabo Ojo to shine because I need money." Number one, I don't need Iyabo Ojo. I don't want to shine. I'm just saying my truth. And besides, I don't even have any account that I monetize. I'm not hungry like you, okay? Bye.
Ọdẹ́yẹmí ṣẹwà ṣẹwà. My message is to Baba Mohbad. Baba Mo, ẹ bá mi tag Baba Mohbad. Ẹ bá mi tag Baba Mohbad. Yeah. Ẹ bá mi tag Baba Mohbad. Pápápá. Ẹ má bínú. Ẹ bá mi tag Baba Mohbad.
Ẹ bàbá Mohbad, Ọlọ́run ọba bá mi rọ̀ yín lọ́kàn, Ọlọ́run ọba jẹ́ kí inú yín dùn délẹ̀. This video is going to be short. Ọ̀la là ń bọ̀ fúlì fáwọn ọmọ aláìgbọràn. Bàbá Mohbad, mo rí àwọn nǹkan kan, mo ń gbọ́ àwọn nǹkan yẹn faintly, kò yé mi bóyá ẹ̀yin àti BJ ní issue o, àbẹ́yìn àti BJ ò ní issue. Mo kàn ṣáà ń gbọ́ faintly, but nǹkan tí mo lè mo ń gbóhùn ẹ̀ ń bí báyìí o. Abẹ́fẹ́, ẹ bá mi tag bàbá Mohbad. Nǹkan tí mo lè sọ fún yín ni pé bàbá Mohbad, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn. Ṣe rí, as a lawyer, tí lọ́ọ̀yà yín bá ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀tá yín, gbogbo nǹkan tẹ́ bá ń plan pátápátá ló máa gbé fún ọ̀tá yín. And if there is something tí mo mọ̀ nípa Ìyábọ̀ Òjó, ìwà tí Ìyábọ̀ Òjó fi ṣe aburú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nìyẹn. Ìyábọ̀ Òjó always plant people into people's life to know where they are going to and to know how deep it's going to hurt them. Ṣé mọ̀ pé lọ́ọ̀yà yẹn, èmi mo kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ fún yín. That lawyer has been with Ìyábọ̀ Òjó for very long time. The lawyer works for Dorcas Afọ́jú Ẹnu Ìṣó. So that lawyer can never be your friend. That lawyer can never be your friend. The judgment they gave to you at Ikorodu is a good judgment too, because who are we to say the judgment is not good? But believe me, if that lawyer is a neutral lawyer, Baba Mohbad, nǹkan tán gbé fún yín yẹn ẹ̀ ní gbé wálé. Kò yé yín. Ẹ jẹ́ kí n sọ̀tọ̀ yín fún yín, Baba Mohbad. Mo ti sọ fáwọn èèyàn rí, màá tún tún sọ. Nígbà tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe ìkà fún mi, tí Ìyábọ̀ Òjó fẹ́ pa àwọn ọmọ ẹ̀ pátápátá, tí Ìyábọ̀ Òjó fẹ́ rí ẹ̀yìn àwọn ọmọ ẹ̀ láì ṣe mi, nígbà tí Dorcas bẹ̀rẹ̀ sí ní ṣe ṣó fún mi, àṣé Bísí ọ̀rẹ́ lòun àti Dorcas. Mi ò mọ Bísí rí, mi ò rí Bísí rí. Mo kàn rí pé Esabod introduce àwọn Bísí, gbogbo wọn yẹn. Àrí Bísí pé later ṣá, èèyàn kan wá fún mi ní nọ́mbà pé kí n pe Bísí. Mo pe Bísí. Nígbà tẹ́sàbọ̀dù wá tì mí pé kí n lọ sí court, Bísí ló kọ́kọ́ wá bá mi pé òun fẹ́ fún mi ní lọ́ọ̀yà. Tẹ́ bá rí bí Bísí ṣe ń gba iwájú, bí Bísí ṣe ń gba ẹ̀yìn, Bísí ṣe ń gba ọ̀tún àti òsì. Wọ́n fún mi ní lọ́ọ̀yà. Lọ́ọ̀yà yìí ní kí n máa tọwọ́ bọ̀wé. Mò ń tọwọ́ bọ̀wé. Mo wà l'Amẹ́ríkà, mo wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Lọ́ọ̀yà yìí bill mi iye tó máa gbà. Lọ́ọ̀yà yìí sọ fún mi iye tó máa gbà fún translation. Àṣé lọ́ọ̀yà tí mo gbà, àṣé mi ò ní jurisdiction ní UK. Kò yẹ kí n gba lọ́ọ̀yà rárá. Lọ́ọ̀yà yìí tún wá sí Nàìjíríà. Lọ́ọ̀yà yìí tún insist pé òun fẹ́ délé wa. Mo tún gba lọ́ọ̀yà yìí láàyè kó wálé wa. Aṣọ wa size up ilé wa bọ́n ẹ fẹ́ gbà ni. Bàbá Mohbad, wàláhì tàlà ìsúnmọ́bí láìláìsíláwò, tẹ bá ń bá Ìyábọ̀ Òjó ta, tẹ jókòó lórí ọ̀rọ̀ Jésù nìkan, ibi la máa wà. Èpè kọ́. Ṣebí victim Ìyábọ̀ Òjó ni mí. Tí n bá ń sọ̀rọ̀ fún yín pé bó ṣe rí rèé, ṣé èmi jẹ́ ẹni tí ò níṣẹ́ bí àwọn Ìyábọ̀ Òjó ni? Àbá sọ pé mo fẹ́ ṣe fracas, àbá sọ pé mo fẹ́ parọ́. Bàbá Mohbad, lọ́ọ̀yà tí mo gbà ní UK, Bísí ló fún mi. Ẹni tí mo gbé lọ sí kóòtù ló ní lọ́ọ̀yà. Ẹni tí mo gbé lọ sí kóòtù ló ní lọ́ọ̀yà. Kẹ́ máa gbọ́ mi. Òun mo ṣe pé àkíyèsí yín pẹ̀lú ọ̀rọ̀ lọ́ọ̀yà tẹ́ ń lò yìí. Ọjọ́ tí mo rí lọ́ọ̀yà, mo tún rò pé àbóhùn ni àbóhùn kọ́, torí pé lọ́ọ̀yà yìí ló bá Ìyábọ̀ Òjó àti Dọ̀kásì competition against mi sí ọ̀dọ̀ commissioner of police. Wọ́n dẹ̀ gbé sí Punch, wọ́n gbé sí Vanguard. Lọ́ọ̀yà tẹ́ lọ gbà yẹn, lọ́ọ̀yà tó mọ̀ nípa journalist dáadáa, tó mọ̀ nípa press ni. Bàbá Mohbad, tẹ́ bá gba ẹ̀jẹ̀ Liam lẹ́nìí, tó wáyé pé lọ́ọ̀yà yẹn lẹ lò, tẹ́ bá gbé lọ sí ọ̀nà 10, tó wáyé pé lọ́ọ̀yà yẹn ló ṣì wà pẹ̀lú yín, kọ́mọ yẹn kó jẹ́ ọmọ yín, kí n má sọ other side, ẹ máa jẹ̀bi bọ̀ ni pẹ̀lú lọ́ọ̀yà yẹn. Ohun tó ti ṣe fún mi rí ni nà, nǹkan táwọn Ìyábọ̀ Òjó ti ṣe fún mi rí ni nà.
Ṣé èmi kọ́ ni mo kọ́kọ́ predict nǹkan tó máa ẹjọ́ tó máa dá fún yín? Èmi kọ́ ni mo kọ́kọ́ sọ fún yín pé bàbá Mohbad, ẹni tí ó kó owó fún yín, pé ẹni tó kówó lẹ̀, tó kó 2 million lẹ̀, bàbá Mohbad, ẹ mọye ìgbà tẹ bá kálé ní èjì, máa drag ẹni yẹn 200 times nígbà pé ta lẹni tó fún, ta lẹni tó kówó lẹ̀ pé kán sáré lọ ra pósí fún Mohbad, tá àti ẹ̀ mọ̀ wípé WhatsApp group ń bọ̀ wá tú àṣírí ẹni yẹn. Ṣé àwọn pé gbogbo máa ń drag orúkọ Davido? Èmi ni mo máa ń gbèjà Davido pé no, Davido mọ̀ kankan pa ẹ̀sẹ̀. Ẹ lọ wo bóyá máníjà Davido kan ló máa ti Davido tó ń lò. Èmi mo kọ́kọ́ sọ fún yín bíbá yìí. Èmi tí mo kọ́kọ́ sọ fún yín lélẹ̀, èmi tí mo kọ́kọ́ sọ fún yín lélẹ̀ pé irọ́, máníjà Davido ni, kò lè jẹ́ Davido directly. Gbogbo bí Mohbad ṣe kú tó ń lọ sí rally, mo sọ fún yín pé ó ní èèyàn kan, máníjà gbogbo àwọn olórin tẹ́ni tó lọ rally yẹn, òun ni Gistlover ń lò, kó tó di pé Very Dark Man wá gbé WhatsApp group síta. Mo tún wá ń sọ fún yín, mo ní ta ni ẹni tó plot síbi burial ground Mohbad tó ní bàbá Mohbad gbọ́mọ ẹ̀ wá lóru, bó tètè wá sin ọmọ ẹ̀? Mo ní tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ẹjọ́ tó máa dá fún yín nìyẹn nílé ẹjọ́ tẹ́ wà. Bó dẹ̀ ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ nìyẹn. So bàbá Mohbad, ṣe rí lọ́ọ̀yà yẹn, tẹ́ bá continue láti máa lọ, ẹ gbàgbé ẹ̀, ibi là ẹ dẹ̀ máa lose ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ ní rí backup mọ́, because lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó, lọ́ọ̀yà Dorcas ni. Ṣé kí n já yín tán, bàbá Mohbad? Bísí Pause and Ponder tó tún wà pẹ̀lú mi nígbà yẹn, gbogbo wọn jọ wà papọ̀ ni. Pause and Ponder ló padà challenge lọ́ọ̀yà yẹn pé à lọ́ọ̀yà, ṣebí lọ́ọ̀yà Dorcas nìyẹn tó gba lọ́ọ̀yà fún Dorcas, ṣebí permanent lawyer nìyí? Ó níyẹn òun lè ṣiṣẹ́ Dorcas kóun ṣiṣẹ́ mi. Ọjọ́ ẹni mo mọ̀ nǹkan tó ń pè léèyàn. Bísí dẹ̀ ń gbowó lọ́wọ́ mi. Lọ́ọ̀yà máa pè mí pé Bísí ò fóun lówó. Bísí máa sọ pé òun ti fún lọ́ọ̀yà lówó. Later, Bísí máa sọ pé lọ́ọ̀yà sọ wípé ẹ owó ò pé, exchange rate, òun dẹ̀ ti náwó jẹ. Ohun tí ojú mi rí ní camp àwọn Ìyábọ̀ Òjó, ohun tí ojú mi rí, ohun tí ojú mi rí, anybody tí n bá ń sọ fún pé gba báyìí, gba báyìí, gba báyìí, má gba báyìí, ohun tí ojú mi rí ní camp àwọn Ìyábọ̀ Òjó. Meanwhile, nígbà tí adájọ́ tó wá sọ pé case mi ò ní jurisdiction, tó bá jẹ́ wípé neutral lawyer ni mo lò, lọ́ọ̀yà yẹn máa sọ fún adájọ́ yẹn pé since tó ti jẹ́ wípé client òun ò ní jurisdiction, then wọn ò lè bu owó fún client òun. Adájọ́ yẹn ló tún sọ fún lọ́ọ̀yà yẹn, ló tún sọ fún adájọ́ pé kán bu owó fún mi, pé màá san. Ó tún bá mi sign pé kò sówó lọ́wọ́ tèmi nígbà yẹn o, pé màá san later. Wọ́n dẹ̀ gbé wá sí Nàìjíríà, wọ́n gbé wá sí kóòtù Nàìjíríà. Kóòtù Nàìjíríà ní kó lọ gba ilé ọ̀tá mi àti mọ́tò ọ̀tá mi. Bàbá Mohbad, ẹ rò pé mò ń bá yín ṣeré ni? Ìfẹ́ tí mo máa ní sí yín, pẹ̀lú bí mo ṣe mọ bí Ìyábọ̀ Òjó ṣe operate mà ní mo ṣe dúró tì yín. Tí mi ò bá dúró tì yín, tí ò bá sẹ́mi tí mo bá yín la ojú àwọn èèyàn, ẹ̀yin gan mọ̀, ẹ mọ tí Ìyábọ̀ Òjó bá yín dé náà. Ọpẹ́lọpẹ́ pé àwa náà má dúró àgbà pé òkè, ó fẹ́ gbalé, ó fẹ́ gba mọ́tò, wà ní jurisdiction. Since that ní jurisdiction, so I proceed lọ sí appeal. Tó bá yẹ pé mi ò ní owó láti gbé case lọ appeal nǹkan, tó bá jẹ́ pé èmi náà lẹ́nu, tó bá yẹ pé èmi náà jẹ́ èèyàn nínú ayé ńkọ́, bàbá Mohbad? Ìyábọ̀ Òjó dẹ̀ ti gba document, àbí Gistlover ti gba document? Sorry, Gistlover ti gba document ilé lọ́wọ́ mi láti 2019 tí mo ti ra lé. Ẹ rò pé mò ń ṣeré ni? Ẹ rí pé mi ò polówó ọjà bí mo ṣe wá, mo ṣe wá bá yín sọ. I'm not joking. Nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún mi, Ìyábọ̀ ọ̀dọ́ ká gbogbo ọtọ́ ṣe fún mi, àwa Mohbad ẹ, àwọn ọmọ yẹn, àwọn ọmọ tẹ lọ kó sí lọ́wọ́ yẹn, ẹ lọ pààrọ̀ lọ́ọ̀yà yẹn o. Àṣírí mo sọ fún yín o. A ní lọ́ọ̀yà tó ń gbà fún mi, lọ́ọ̀yà tí Bísí introduce sí mi, lọ́ọ̀yà Dorcas tí mo gbé lọ kóòtù ni. Ṣé mo wá block ẹni ẹlẹ́ni ni? Abẹ́ ẹ̀gbà mi, mo máa lọ block ẹni tó bá mi pín ní nọ́mbà mà ní. Irú wàhálà wo leléyìí? Tẹ bá mọ bí Ìyábọ̀ Òjó ṣe operate bàbá Mohbad, ẹ má lọ gọra yín o. Ẹ rí, tó bá yẹ pé neutral lawyer lẹgbẹ́ ni woman ẹ nígbà tó ń gbé bàbá Mohbad, bàbá Mohbad yóò mọ kankan. Anyway, ọkùnrin generally ẹ máa ń lágídí. Ó dàbí ìgbà tí mo predict fún Mr. Lawal pé ẹ rọra o, ọkọ mi dẹ̀ sọ pé ó likely kan record yín o. Onírọ́, kí wọ́n fẹ́ fi record òun ṣe? Ńgbà tẹnu ìṣó padà record Mr. Lawal Tí wọ́n tí Dorcas àti Ìyábọ̀ Òjó yọ scissors ti voice Mr. Lawal, àbí ẹni tí mo block ń sìn Ọláìtàn. Okay. Ńgbà tí Adénìkẹ́, bàbá Mohbad, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ padà ṣẹ̀wọ̀n nù ìtẹ́ ń bá lọ yìí. Àwọn pé mo ń predict ẹ̀ fún yín, Ìyábọ̀. Ọlọ́run lọ́ọ̀yà yẹn tún. Meanwhile, ó yẹ kí lọ́ọ̀yà yẹn sọ wípé since tí, meanwhile, wọ́n ní kò yẹ kí lọ́ọ̀yà yẹn tiẹ̀ gba case mi rárá. Kóòtù tí lọ́ọ̀yà yẹn tún gbé case mi lọ, wrong court ni. Aṣẹ́ Dorcas àti Bísí aṣọ́jọ mọ̀ nípa lọ́ọ̀yà tó ń gbé fún mi ni. Gbogbo Esabod tó ń tì mí pé kí n lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, kí n lọ gba lọ́ọ̀yà. On a good day, ó yẹ kán sọ fún mi ní wípé gbogbo ọ̀rọ̀ tó ń pamọ́ ẹ̀ yìí. That is why if you come to my page to advise me, I will block you. Once you come, tó bá ti advice mi, máa block ẹ. Nǹkan tó yẹ kí Esabod sọ pé Esabod neutral gbà yẹn ni pé gbogbo àwọn allegation yìí, ṣé rọ́ ni àbó òótọ́? Ok, tó bá jẹ́ òótọ́ ni, wọ́n náà bọ́ síta náà kó sọ side títí ẹ, àbí kí case close. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní make millions lórí mi. Àṣẹ ìgbọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Bàbá Mohbad, ẹ má ẹ̀ kán dìyàn o. Lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà tẹ́ ń lò yẹn kò ń ṣe lọ́ọ̀yà. Lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó àti Dorcas ni, àti lọ́ọ̀yà ẹnu ìṣó. Kí ló ń ṣe yín? Ta ló lọ ń fún ṣọ́ ń fún yín lóbòdó? Wọ́n fi ń change mind yín ni? Ṣé èmi fẹ́ parọ́ fún yín ni? Wọ́n máa rope yín sàn, máa rán yín lẹ́wọ̀n. Tó bá kù díẹ̀ kí DNA result jáde, àfàmì kó má yẹ pé inú ẹ̀wọ̀n ló ti máa bá yín. Ìyábọ̀ Òjó lẹ lọ́ ń bàtà. Ìyábọ̀ Òjó tí ò nílé, tí ò nílẹ̀, Ìyábọ̀ Òjó tí ò ní àdírẹ́sì. Ẹni pé ó ti gbé báàgì, ó ti sá lọ. Òun ni máa ń sọ fún gbogbo àwọn ọmọ olórí burúkú, ọmọ tán náà ń gbèjà Ìyábọ̀ Òjó, táyé ogbọ́n jọ máa bàjẹ́, táwọn òbí wọn máa mọ sàárè wọn, àti tí gbogbo wọn tó máa mọ sàárè ọmọ wọn. Olóńgbé Ìyábọ̀ Òjó tẹ́pọ̀ ní polybag. Ìyábọ̀ Òjó tí ò nílé, kò ní ṣọ́ọ̀bù. Ìyábọ̀ Òjó tí ò ní àdírẹ́sì. Ìyábọ̀ Òjó ló lọ́ ń gbèjà. Ìyábọ̀ Òjó tó yẹ tó bá dálẹ̀ tán, wọ́n máa gbé bàgẹ́, wọ́n máa sá lọ, ló lọ́ ń gbèjà. Ṣé bí Ìyábọ̀ Òjó ṣe máa ń act randomly, ṣé mi lè act bẹ́ẹ̀ ni? Mo ládírẹ́sì, mo nílé, mo ní ṣọ́ọ̀bù, mo lọ́kọ, mo lọ́mọ, mo lẹ́bí, mo lára. Bàbá Mohbad, ẹ lọ ẹ rí bí eré ni. Ẹ rí pé DNA tẹ́ fẹ́ ṣe yẹn kò tí ì ní dé kán tó rope yín lọ ẹ̀wọ̀n. Ìyábọ̀ Òjó, àtijọ́ tí Gistlover ti gba document ilé mi láti bàbá Mohbad, ẹ wò, ẹ jẹ́ ń sọ àṣírí fún yín. Ṣe rí àtìgbà tí mo ti ra lé ní 2019 tí Gistlover ti gba document ilé mi, lẹ́yìn ìgbà yẹn ní Gistlover, mi mọ̀ pé Ìyábọ̀ Òjó wà náà tó operate lọ́ndà ẹ̀. Ó ní mo gbé cocaine Mẹ́ka, ó náà ti mú mi sílẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ló ní mo ṣépè fọmọ, ó gbé mi sí Punch. Lẹ́yìn ìgbà yẹn, ẹ lọ wo látijọ́ tí Gistlover tí Ìyábọ̀ Òjó jáde lábẹ́ ẹ̀ lọ ṣe live chat, lájọ́ tó ti gba document mi, ẹ lọ wò látìgbà yẹn Ìyábọ̀ Òjó ló ti ń stalk mi back to back. Now Esabod wá tì mí kí lọ gba lọ́ọ̀yà. Ọ wá ti Bísí. Bísí ló kọ́kọ́ fún mi lọ́ọ̀yà. Tẹ bá rí bí Bísí ṣe máa ń pọ́n mi lé, "Mummy mi, ah, mummy mi, ah." Bàbá mo, ẹ lọ bèrè ayé lọ́wọ́ àwọn èèyàn bí, "Mummy mi o, mummy mi." Èmi mo tún bá Bísí san school fees ọmọ ẹ̀. Bàbá Mohbad, ẹ̀yin ò tí ì rówó ná fún àwọn tó tún ń ṣe yín. Èmi tún ná owó mi fún àwọn tó ń ṣe mí, torí wọn ò bí ìyá mi dá kí n má náwó fún wọn. Wọn ò tí ì bí màmá mi, màmá tó bí ìyá láyà mi, wọn ò tí ì bí dá kí n má náwó fún àwọn tó ń ṣe mí nígbà yẹn. Lásán lẹ rò pé mo di speaker ni, má tún máa lo màá fún wọn. Bàbá Mohbad, wọ́n ti cyber kidnap yín. Ó dá ìpọ́n ti ní òhò yín lọ́wọ́ tó tán. Lọ́ọ̀yà yẹn ò ń ṣe lọ́ọ̀yà gidi. Lọ́ọ̀yà tẹ́ ń lò yẹn, tó bá jẹ́ pé kò ń ṣe lọ́ọ̀yà yẹn lẹ́ ń lò, nǹkan tó ń gbélé yín lọ́wọ́ ní Kòròdú, òun kọ́ náà máa gbélé yín lọ́wọ́. The great man, how are you? Bàbá Mohbad, ẹ wojú mi dáadáa, tó ń gbélé yín lọ́wọ́ ní Kòròdú ní coronavirus, tó bá yẹ pé lọ́ọ̀yà yẹn kọ́ lẹ̀ ń lò, nǹkan tó máa gbélé yín lọ́wọ́ kọ́ nìyẹn. Yàsín, ṣé bí mo sọ fún yín, mo predict ẹ fún yín náà pé pẹ̀lú lọ́ọ̀yà tẹ́ ń lò yẹn, máa jẹ̀bi bọ̀ ní coronavirus. Mo sọ fún yín náà, ṣé ẹ padà jẹ̀bi ní? Ẹ jẹ̀bi náà. Ẹ rí pé lẹ́yìn ìgbà tán ti ṣe kínní coronavirus fún yín ni mo ti dìde dúró pé Ìyábọ̀ ò lọ́ọ̀bì kankan sẹ́ẹ̀. Ẹ rí pé láti ìgbà yẹn lójú àwọn ará TikTok ti là. Ọ ẹ lè mẹni tó ń ṣìpẹ̀ yín. Bàbá Mohbad, ojú mi rí ṣége ṣége. Màá tún lo yes ma. Wọ́n á tún máa sọ fún mi pé 2 million lówó eléyìí, 5 million lówó eléyìí.
Kí lọ wá 10 million fẹ́lẹ̀ yìí, 3 million lówó eléyìí. Ojú mi rí ṣe é gè, ojú mi ó rí ṣe é gè. So ọ̀rọ̀ tí mò ń sọ fún yín lọ, ẹ lọ discontinue lọ́ọ̀yà yẹn. Kò dẹ̀ ṣàṣà ní lọ́ọ̀yà tẹ máa lò tí ò ní gbàbọ̀dẹ̀. Lọ́ọ̀yà tí mo lò tán fi bojú Ìyábọ̀ Òjó jẹ́, lọ́ọ̀yà yẹn ó ní dangbana ṣókò, ó máa deliver bọ́ wéré ní. Ó ní bàbá dangbana, ó gùdù gan, ó gùdù gan, kò compromise, ó fẹ́ compromise. Lọ́ọ̀yà tí Ìyábọ̀ Òjó gbé wá fúró ẹ tó yìí kójú lọ́ọ̀yà mi lè wọ̀. Lọ́ọ̀yà mi máa ń lo nose mask sójú mi. Gbogbo ọ̀nà ni Ìyábọ̀ Òjó máa ń lò. Ogun lákàyè padà fẹ́ràn Ìyábọ̀ Òjó yíyẹ pẹ̀lú lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà tí Ìyábọ̀ Òjó lò yẹn, òun náà lò ní case Ìdúmọ̀tà nígbà tán fẹ́ investigate case Ìdúmọ̀tà, nígbà tí lọ́ọ̀yà yẹn yí fùrọ̀ dé Adéníjì Àdèlé, nígbà tí lọ́ọ̀yà yẹn yí fùrọ̀, lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó yẹn, ńgbà tó yí fùrọ̀ dé Adéníjì Àdèlé, àlọ́ case lárí àràbọ̀. Bàbá mi, ọjọ́ èní ò máa ń sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó mọ̀ pé mi ní fòun lẹ̀. Case Ìdúmọ̀tà, fùrọ̀ lọ́ọ̀yà tí Ìyábọ̀ Òjó ń lò, fùrọ̀ lọ́ọ̀yà yẹn, ta ló mọ Faragan? Bá ń play advert. Ta ló mọ Faragan? Ta ló mọ container? Ṣé ẹ mọ̀ pé container tó bá gbé 40 feet, 20 20 feet méjì ni? Bí fùrọ̀ lọ́ọ̀yà yẹn ṣe rí nìyẹn. Fùrọ̀ lọ́ọ̀yà tí Ìyábọ̀ Òjó gbé pàdé mi ní kóòtù 1 billion. A máa ń bomi sí lọ́ọ̀yà mi lórí ni tá a bá ti ṣe tán pé lọ́ọ̀yà má gbójú ọwọ́ o, ó mọ̀ pé máa jẹ́ rọ̀ ni. Tó o bá gbójú ọwọ́, ó lọ́wọ́ fùrọ̀ mi, wo fùrọ̀ alájà, má wo fùrọ̀ o, ibi tá à ń lọ ni kó o lọ o. I'm not joking o. Ìyábọ̀, I'm not joking o. It is not a joking matter o. Ẹ kàn máa rẹ́rìn-ín ni, ẹ máa rò pé mo ṣe. I'm not joking.